Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bó jọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, tó bá ní ẹnìkan tó ń sọ pé irọ́ ló ń pa, wàá pẹ́ lóko àrìndì ní bus stop àrìndì. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ ní òbò igbó òrò, òbò ọ̀gbun, òbò gálò, òbò jẹwójẹwó, ẹ̀yin tó jẹ́ pé òbò tí yín ò kí ń pọ̀ owó, òbò yín máa ń jẹ owó ni, wàláì, ẹ lè ní, ẹ lè rọ́kọ alálùbáríkà. Ọkọ ẹ̀gbẹ́ títì náà lẹ máa máa rí fẹ́. Ẹ̀yin tẹ́ pé òbò tẹ́ ẹ ní, owó tó lè make ní owó kọ́ọ̀pù gàrí àti owó tó lè make owó bá mi ra rice sílé, owó kan sebẹ̀, ó ní òbò tó wà lábẹ́ yín. Òbò yín ò ṣiṣẹ́ débi wípé ẹ lè add value sí life ọkùnrin. Òbò igbó orò òun ló wà lábẹ́ yín. Òbò ọ̀dájú, òbò gbójú ọdẹ nínú igbó orúmọlẹ̀ lẹ́gbẹ́ sábẹ́. Òbò jẹwójẹwó, òbò gálò, òbò ìṣòro, òbò bùkátà, òbò wàhálà, òbò bá ọkùnrin pa kúmọkùmọ, òbò má add value sínú life ọkùnrin ló wà lábẹ́ yín, tó jẹ́ pé belief tiyín àti principle tiyín àti orin tó máa wà lẹ́nu yín ni pé ọkọ ló lórí aya, ọkùnrin ló yẹ kó ṣe fún family ẹ̀. Wá gbọ́, wàá pẹ́ ní bus stop àrìndì. Tó bá dẹ̀ jàjà rí ọkùnrin fẹ́, ọkùnrin bíi tiẹ̀ tó jẹ́ pé oko gárò ló wà lábẹ́, òun ló máa rí fẹ́. Ọkùnrin tó jẹ́ wípé a máa kanra, ọkùnrin tó jẹ́ wípé tó bá ṣe wàhálà, tó bá ṣe mistake kékeré, á fọ ọ̀rọ̀ burúkú bọ́ ẹ, á gbá ẹ, á lù ẹ. Irú àwọn ọkùnrin tó máa bọ́ sí lọ́wọ́ nìyẹn. Ṣe rí ayé ọkọ ló lórí aya? Mo sọ fún yín, nǹkan tí ọkọ fi ń jẹ́ orí aya ń sìn ni pé ẹ Ọlọ́run ló dá ọkùnrin, Ọlọ́run, ọkùnrin lọ́lọ́run kọ́kọ́ dá. Ọlọ́run dẹ̀ fi ó yọ egungun lára ọkùnrin láti dá obìnrin ni. Ọlọ́run dẹ̀ fún wọn ní iyì yẹn gẹ́gẹ́ bí ọkùnrin. Tó bá jókòó lórí ọkọ ló lórí aya pé ọkọ ẹ ló máa gbọ́ bùkátà ilé, ọkọ ẹ ló máa ra gàrí, ọkọ ẹ ló máa ra rice, ọkọ ẹ ló máa tọ́jú ọmọ, òun nìkan ló máa sanwó school, òun nìkan ló máa sanwó ilé, wàláì, ò lè pẹ́ nílé ọkọ. Tó o bá ti lè fi owó ra okódó, ó wà unlikely láti keep marriage ẹ̀. I'm telling you, tó o bá ti lè fi owó ra okódó, kó gbogbo àṣà rédèrèdè pé ọkùnrin ló ṣe ayé wá ló láti tọ́jú ẹ, kó mú kúrò, tó yẹ pé òbò tiẹ̀, òbò múwámúwá ni, òbò ẹ ò kí ń sọ pé ẹ gbà. Mo sọ fún ẹ wípé àwọn ọmọ ẹgbẹ́ títì ló máa máa rí fẹ́, tẹ́ pé tó bá ti ṣe mistake gbà, wọ́n á fọ̀rọ̀ burúkú bá ẹ, wọ́n á dẹ̀ lù ẹ́ ni. Obìnrin òun láti ṣiṣẹ́ débi pé o lè fi owó ra okódó. Lára àwọn nǹkan tó lè fi keep marriage ẹ, òun ni kò ní owó lọ́wọ́. Tí wọ́n bá ní tóbìnrin bá fi owó òbò ẹ̀ wá owó, wọ́n á pè láṣẹ́wó. Bọ̀ nísìnyí, bí obìnrin bá fi owó ra okó, kò sẹ́ni tó máa pè láṣẹ́wó. Obìnrin tó bá smart, tó bá wà intelligent, tó ní ọpọlọ lórí ló ń fi owó ra okódó, torí wàá keep ọkùnrin yẹn. Tí obìnrin ò bá lè fi owó ra okódó, orúkọ rere ò ní jáde lẹ́nu ọkọ ẹ̀ sí ẹ ní nǹkan tó ń ṣẹlẹ̀ níta ń sìn. Àwọn orúkọ tó máa jáde sí ẹ ní àwọn orúkọ ìyá Sùwébá, ìyá Kàmọ́rù, ìyá Rachel, ìyá Àbùkún. Ṣùgbọ́n tó bá rí owó rere okódó, tó ń add value sí life ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ máa mú ₦100 sílẹ̀, tó máa fi ₦50 kún, tí ọkọ ò ní ní rárá, tó máa gbé ilé, wàá gbọ́ ọkọ á pè ẹ́ ní babes, á pè ẹ́ ní my heart, á pè ẹ́ ní my sweetheart, my love. Ìgbà míì gan, tí o bá ń da itọ́ lẹ́nu, tí ọyàn ẹyọ kan tó gùn ju ẹyọ kan lọ, tí ẹsẹ̀ kan rọ́, tí imú ẹ tó lọ bẹ́rẹ́kẹ́tẹ́, ọkọ á pè ẹ́ ní, á sọ fún ẹ pé you are sexy. Tí wọ́n gan mọ̀ pé ugly, á máa sọ fún ẹ pé o wà sexy. Kò sí nǹkan tó ń jẹ́ pé o wà sexy bí kò ṣe wípé ó mọ̀ pé òun add value sí life òun. Tó bá tọkùnrin òun add value sí life ọkùnrin, kò mí pé kò ní jáde, ṣùgbọ́n tó bá jáde, ó máa lọ dóbò yẹn láti renew ara ẹ̀, láti sá padà sílé. Kò ní jẹ́ kó mọ̀, kò ní jẹ́ kó mọ̀, kò dẹ̀ ní jẹ́ kí girlfriend ìta kó ba ìgbésí ayé òun jẹ́, torí pé ó mọ̀ wípé òun add value sí life òun. Ọkùnrin, obìnrin tí ò bá add value sí life ọkùnrin, ọkùnrin á gbé call àlè lójú ẹ̀, ọkùnrin á pe àlè lójú, ọkùnrin á gbé àlè wálé ní àlè tó ń add value sí life ọkùnrin, á gbé wálé, á dẹ̀ pè ní àbúrò ẹ̀ fún ẹ, á pè ní cousin, dání distant cousin, á ní ẹni tó á ní màmá, bàbá, brother, sister òun ló bí. Wàá dẹ̀ gbà bẹ́ẹ̀, o ò ní choice. Ọkọ àfọwọ́ ọkọ ló máa orí ẹ̀, ó máa lo orí ẹ̀ nítorí pé ò ní value kankan tó ń add sí life ẹ̀. Wá gbọ́, kó ti wá bí igba ọmọ fún ọkùnrin, Tó o bá ti lè add value sí life ọkùnrin, tó o ṣiṣẹ́ débẹ̀, tó jẹ́ pé the only value tó lè add sí life ọkùnrin òun náà ni kó ra cup gàrí, kó dẹ̀ sebẹ̀ sílé. Ṣó rí? Jẹ́ kí n sọ fún ẹ, ṣó rí ọmọ tí ò tó, tí ò fine tó ẹ, ṣùgbọ́n tí ọlọ́ tó ní iṣẹ́, tó dẹ̀ smart, tó dẹ̀ mọ̀ wípé you have to give, you use what you have to get what you want. Lára àwọn nǹkan tó ń jẹ́ kí ọkùnrin yóò fẹ́ obìnrin, if owó wà nínú wọn, á fi owó, á fi ra okódó lọ́dọ̀ ọkọ, á fi ra ọkọ ẹ̀. Tó bá wá fẹ́ wà smarter than you, á wá gbé ọkọ yẹn lọ sí registry, á lọ tọwọ́ ẹ̀ bọ̀wé, á wá bẹ̀rẹ̀ sí ní build ẹ̀. Ìwọ ṣe bí wọ́n lò lè add ọkọ, lò lè gbé ọkọ sókè. Á gbé ọkọ yẹn sókè, á jẹ́ kí wọ́n jọ da nǹkan pọ̀, á da ọkọ yẹn lókòwò. Àwọn á ní common purse, wọ́n á máa fi sí, ọkọ náà á máa fi sí. Tó dẹ̀ ti rí pé ó ti á wá fún ọkọ yẹn ní transformation. Gbogbo èèyàn tó bá rí ní àsìkò tó ń date irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa sọ pé a ó máa look good. Má rò pé yóò máa fi obìnrin yẹn sílẹ̀ fún ẹ kó ti bí igba ọmọ. Obìnrin yẹn wá stylish lẹ wá mú lọ sí registry. Wá gbọ́ sórí, gbogbo ọmọ tí obìnrin bá bí outside wedlock, illegitimate child ni. Okùn obìnrin tí ò da tó ẹ, tí ò da tó èékánná ẹsẹ̀, ṣùgbọ́n tó mọṣẹ́, tó tẹpá mọṣẹ́, tó dẹ̀ smart, tó dẹ̀ gbọ́kọ ẹ lọ sí registry, òun ló máa dictate pace àwọn ọmọ igba ọmọ tó ló bí. Òun ló máa fi ọwọ́ lálẹ̀ fún wọn. Tó bá sọ pé kò ń ṣe ọmọ ọkọ òun, kò ń ṣe ọmọ ọkọ òun náà, nítorí pé ìwọ ò ní value kankan tó ń add sí life ọkùnrin. Ọpọlọ ẹ ti kú, ò ní nǹkan kan. Òbò tiẹ̀ máa ń jẹ owó ni. Kòtò àgbàná lòbò ẹ, kòtò ọ̀run lòbò ẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀ yàtọ̀ sí òbò tó ní. Òbò ẹ tó téèyàn bá dó òbò ẹ, òbò bùkátà tó máa mú wá ní òbò ẹ ò kí ń fún. Ayé ọkọ lórí aya pé ó máa gbọ́ gbogbo bùkátà nílé, ayé yẹn ti kọjá. Kò sí obìnrin tó add proper value sí life ọkùnrin. Bó o bá tiẹ̀ fún ọkùnrin lóògbò, tó ọkùnrin rí pé ó dúró déédéé, tíjà máa ṣẹlẹ̀, tó máa gbọ́wọ́ sókè lù ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń lù àwọn obìnrin, èmi ni mo ra cup gàrí kan sílé, èmi ni mo ra, èmi ni mo sebẹ̀ sílé. O ò lè add value sí life ọkùnrin. Kọkùnrin rí pé wọ́n ló gbé òun dìde, ó dẹ̀ jọ rí massive business tẹjọ ní, ó rí nǹkan tẹjọ ń gbé ṣe, ó rí nǹkan tó ń ṣe, ó rí pé akíkanjú ni ẹ́, á máa bẹ̀rù ẹ. Èyí tó máa ṣe akọ, tó máa ṣe akọ ọkùnrin ni bó á máa bẹ̀rù ẹ. Kò ní ever sọ pé òun fẹ́ gbé ọwọ́ ẹ̀ sókè gbá ẹ. But ẹ̀yin ọmọ, àwọn obìnrin ránhun ránhun, àwọn obìnrin mo lóyún àbò ń ṣe èrè, àwọn obìnrin tó máa ń sábà jẹgba jù lọ́wọ́ ọkùnrin nìyẹn. Tàbá wí tán, ẹni èmi ni mò ń sanwó ilé, èmi ni mò ń sanwó ilẹ̀, èmi ni mò ń san. Wọ́n ní kí wọ́n má lè ṣiṣẹ́ débi pé wọ́n gan máa build ilé fún rẹ̀, tọkọ máa rí pé wọ́n gan ti dá, ó ti dá tó pé rẹ̀, pé o kò mọ̀ pé marriage wà important ló ṣe fẹ́ fọkọ, tó jẹ́ pé ọkọ gan máa bẹ̀rù láti máa lose ẹ̀yìn òdẹ̀ ní kò ní dóbò níta. Ọkọ gan máa wò pé tóun bá lọ fẹ́yàwó lé ẹ, ayé òun ti bàjẹ́, torí pé ó mọ nǹkan tó gbéṣe nínú ilé ayé òun. Ẹ̀yin obìnrin, ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀, ẹ lọ wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ yín. Mo ní matron kan tó jẹ́ wípé ó ń date ọmọkùnrin kan, ọmọkùnrin yẹn dẹ̀ níyàwó ńlé. Matron yẹn sọ pé òun gan mọ̀ wípé òun ò dó ọmọkùnrin yìí dáadáa, ṣùgbọ́n òun mọ̀ pé status òun àti nǹkan tó wà lọ́wọ́ òun, òun lọmọkùnrin yẹn yóò fẹ́. Ọmọkùnrin yẹn dẹ̀ yóò fẹ́ òun bí ẹyin ojú, ready láti fẹ́ òun. Wàláì, ìfẹ́ mo ń sọ fún ẹ lénìí, kẹ́ bá lè mọ̀ pé ọmọ ìwọ gangan tó jẹ́ obìnrin lọmọ wúlò jù fún. Ìwọ lọmọ jẹ́ security fún, ọmọ ò jẹ́ security fún ẹ nílé ọkọ. I'm telling you, torí o mọ reason. Ọkùnrin lè bí ọmọ ní any age, ìwọ ló lè bí ọmọ ní any age. So má fi pé tó bá ti bí ọmọ, ọmọ ní security. Value tó bá add sí life ọkùnrin gan, òun ló máa mú ẹsẹ̀ àwọn, ló máa jẹ́ kí ọmọ gan yóò fẹ́ ọmọ ẹ̀, kí bàbá gan yóò fẹ́ ọmọ ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, bàbá yẹn gan máa wò pé wá fọmọ da ìgbésí ayé òun rú, á máa wò pé orí okórí burúkú wá bá òun láti wá bímọ fóun ni. Because tí obìnrin ọkùnrin bá ń fọwọ́ lẹ́wọ́ tó ń jìyà, àwọn obìnrin tí mò ń sọ pé wọ́n add life value sí life ọkọ wọn, wọ́n á tún fowó sọ́kọ wọn lápò, wọ́n á tún ní business ńlá, wọ́n á fi ọkọ wọn sí in charge ẹ̀. Sọ fún mi, báwo lọkùnrin ṣe fẹ́ fi ẹ́ lẹ̀? Báwo lọkùnrin ṣe fẹ́ gbá ẹ létí? Báwo lọkùnrin ṣe fẹ́ lọ sáré lọ dóbò kan níta táwa gbélé ẹ lórí? Bí ọkùnrin á gbé, ṣọkùnrin kan lè gbé call obìnrin lọ́dọ̀ mi báyìí? Kò possible, kò possible. Ṣọkùnrin kan lè gbé ọwọ́ kó lóun fẹ́ fọ́ mi létí níbi tí mo bá délé ni? Kò possible, kò ní ṣẹlẹ̀. Pẹ̀lú táṣẹ́rẹ́ mi, kò ní ṣẹlẹ̀. Ẹ lọ wá ṣẹkúṣẹ ọwọ́ yín. Ẹ má jẹ́ kí òbò tẹ́ ẹ gbé sábẹ́ kó jẹ́ irúnmọlẹ̀ tó ń jẹ owó.
Ẹ má jẹ́ kí òbò yín jẹ́ ọ̀gbun nìkan. Ẹ má jẹ́ kí òbò yín kó máa sọ, kó jẹ́ pé ọ̀rọ̀ tó máa sọ jáde ni pé ọkọ ló lórí aya, ọkọ ló yẹ kó look after the family. Mo pé yín wèrè kan máa sọ lórí platform mi, òbẹ̀ kò work bẹ́ẹ̀ mọ́. Tó bá ti gbọ́ tọkọ tí ń pè ẹ́ ní ìyá Kàbírù, ìyá Sùwébá, ìyá Jẹ̀wé, ìyá kinní kan, kó mọ̀ wípé ó ti ń sọ fún ẹ pé arúgbó ní ẹ, ìyá yáàdì. Kó darúgbó jù bẹ́ẹ̀ lọ, tó bá add value sí ọkùnrin, ayé ọkùnrin, àwọn orúkọ tó dùn tó dùn á jáde. Tẹnu bá jojú àti á pè ẹ́ ní babes, á pè ẹ́ ní àgbékẹ́ àbẹ̀kẹ́, á pè ẹ́ ní my sweetheart, á pè ẹ́ ní my love, á pè ẹ́ ní babes. Á wá wù ẹ́ báyìí, tẹnu ẹ bá datọ́ báyìí, tí ọyàn ẹ gùn jù kan lọ, á sọ fún ẹ pé you look sexy, you look sexy. Ìwọ ló máa dájú lójú ẹ̀. A máa sáré. Irú àwọn ọkọ yẹn gan á dí ẹ mọ́lẹ̀ pé kó má lè lọ bì kankan, torí pé kò fẹ́ lose ẹ, torí ó mọ̀ pé tóun bá lose ẹ láyé, ó mọ̀ pé ayé òun bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ẹ make ara yín relevant nínú ayé ọkùnrin. Ẹ jẹ́ kí ọkùnrin máa feel wípé tóun bá lose yín, ayé òun máa bàjẹ́. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá wò wípé tóun bá lose yín, kò sí nǹkan kan, òun lose yín, kẹ́ máa kó sì lọ, irú wọn ló máa lù ẹ́ ká tó sọ fún ẹ pé lọ sílé yín kó lọ sọ. Irú wọn ló máa lù ẹ́ ká tún pe bàbá ẹ̀ gan, ká tún sọ fún ẹ pé òun ṣẹ̀ṣẹ̀ lù ẹ́ tán ni. Tí bàbá bá fẹ́ sọ̀rọ̀ gan, á tún gbé bàbá ṣépè. Make ara ẹ relevant nínú ayé ọkùnrin, torí pé ọmọ tó o bí is not enough security ní ọ̀dọ̀ ọkọ ẹ̀. Tó o bá ní owó gidi lọ́wọ́, tó add value sínú life ọkùnrin, àbí tó lówó lọ́wọ́ tó fi mọ ọkùnrin, wàá rí wípé ìfẹ́ yẹn máa lékenkà. Ṣùgbọ́n tó o bá lówó lọ́wọ́ tó o fi mọ̀ ọ́, àbí tó o tiẹ̀ ní nǹkan tó lè fi add life, ọmọ tó ń datọ́ lẹ́nu, tó bá lọ pàdé ọkọ ẹ̀, tí tó dẹ̀ fi owó mọ ọkọ ẹ̀, tó dẹ̀ add value, tó dẹ̀ transform ọkọ ẹ̀, tí ayé rí ìyàtọ̀ láàrin ìgbà tó ń bá ọmọ yẹn rìn àti ìwọ, tí ọmọ yẹn bá nà gbọ́n ọ̀nà kọ̀rọ̀ yìí gbé lọ sí registry, òun gangan ló lọ́kọ. Ìwọ wàá di side chick. Òye ni tó lọ́kọ nìyẹn. At the end of the day, sórí àwọn gba ọmọ tó bí yẹn, obìnrin tó jẹ́ legal wife yẹn, òun ló máa dictate pace ọkọ yẹn, òun ló máa dictate ìgbésẹ̀ àwọn ọmọ tó bí gan nínú ilé. A ní case yẹn nílùú yìí, máa nǹkan tó ń kú nígbà kan, gbogbo èèyàn ló mọ̀. Àkọ́bí ọmọ tó ti bí tẹ́lẹ̀, ìyàwó legal wife jẹ́ kó bu yẹ̀pẹ̀ sórí bàbá ẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ má rò pé ẹ bímọ márùn mẹ́fà fọkùnrin, ẹni tó dẹ̀ wá mọ́kọ lọ sí registry gan, ó lè má bí ẹyọ kan fún bọ̀, òun ló máa dictate fáwọn ọmọ ẹ nínú ilé. Tó bá dẹ̀ ní òun ò gbà fáwọn ọmọ yẹn, kò gbà náà, nítorí any child outside wedlock, illegitimate child ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin, ẹ yára yín ní brain. Ẹ má jókòó lórí ọkọ lọ lórí aya, lórí bùkátà bọ́kọ ló yẹ kó gbọ́ gbogbo bùkátà lé. Ẹ lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ yín. Ẹ gbìyànjú láti add life sí life ọkọ yín. Ẹ gbìyànjú láti wà relevant, láti wà important. Ẹ make ara yín substantial nínú ayé ọkọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.